Kí ni nǹkan tó ṣẹlẹ̀ láàrin ìwọ àtẹ̀gbọ́n rẹ kó tó di pé o ṣá ẹ̀gbọ́n rẹ pa?
Ọ̀rọ̀ ogún bàbá mi, oko ọ̀pẹ tó gbìn sílẹ̀, òun ló ṣẹlẹ̀ tó dé di pé mo sá ẹ̀gbọ́n mi pa. Tó dé dẹ̀ di pé mo sá pa, òun náà ló kọ́kọ́ fi àdá tó fi ń threat mi.
Ọ̀rọ̀ lórí ikú tó pa ẹ̀gbọ́n Oríyọmí Lúpo. Ẹ̀gbọ́n Oríyọmí tí mò ń sọ yìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a gbọ́ tí wọ́n sọ nínú fọ́nrán yìí ni pé ipò kejì ló wà nínú ẹbí, nínú ọmọ bàbá àtìyá. Léyìí tí Oríyọmí tá à ń wí yìí wípé ó ṣekú pa ẹ̀gbọ́n ẹ̀ yìí, òun jẹ́ ipò karùn-ún nínú ọmọ, fifth born to second born. A lè sọ pé gímú jìnnà sórí lóòótọ́, àmọ́ nílẹ̀ Yorùbá àṣà kan wà tí wọ́n máa ń dá léyìí tó ní í ṣe pẹ̀lú ìbí, wípé orí òjòrí bẹ́ẹ̀ ni bí ìbí òjòbé, nítorí bá a ṣe bẹ́rú ni wọ́n la ṣe bọ́mọ. Àmọ́ kì í ṣe láàárín ọmọ ìyá méjì síra wọn, nítorí pé orí ò ní padà dèrò láéláé. Àmọ́ gbogbo èèyàn tó wà nípò àgbà, ẹ jẹ́ á bi wọ́n o, báwo ni wọ́n ṣe lo ààyè ọ̀hún, báwo ni wọ́n ṣe ń ṣe é? Ọ̀rọ̀ yìí kì í ṣọ̀rọ̀ tí mo fẹ́ gbà sọ lẹ́nu ọlọ́rọ̀, àmọ́ kẹ́ ẹ lè mọ̀ wípé ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ńlẹ̀ Yorùbá. Lẹ́yìn tóbi bá ti kú tán, àwọn ogún táwọn òbí máa ń filẹ̀ yìí, ó púpọ̀ nínú ìgbà ló jẹ́ pé àwọn ogún yìí ó máa ń jẹ́ nǹkan tó máa ń ba ẹbí jẹ́, tó máa ń fọ́ ẹbí, tó máa ń fọ́ ìran, tó máa ń sọ àwọn ọmọ ìyá, tó máa ń sọ wọ́n di àwọn ọmọ ìyá Awùsá, tí ẹ̀gbọ́n máa wà àbúrò bíi kó kú, tá àbúrò á máa wo ẹ̀gbọ́n ẹ̀ bíi kó rìn lọ kó rìn sọnù. Òun ló délẹ̀ yìí o. Nínú ọ̀rọ̀ tó wáyé ní Ayédè, ẹ̀hún Ayédè Ògùn yìí, Waterside ni wọ́n pe bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá màdúgbò yẹn, ibẹ̀ ni ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Àbúrò ló pa ẹ̀gbọ́n yìí o. Àmọ́ nígbà tí wọ́n bí ó sọ̀rọ̀, mi ò ní gba ọ̀rọ̀ sọ lẹ́nu ẹ̀, torí pé ibi tá a fẹ́ yà, a sì níbi tá a fẹ́ yà lórí ètò tòní, kí n máa fàsìkò yìí dá wa lágara. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú ná, ẹ já lọ wo fọ́nrán yìí o, kẹ́ ẹ gbọ́rọ̀ lẹ́nu Oríyọmí Lúpo. Ṣé ẹ mọ̀ pé ìbẹ̀rẹ̀ ìjà la máa ń mọ̀, kò sẹ́ni tí ó máa ń mọ ohun tó máa ń yọrí sí. Làwọn àgbà ṣe máa ń pálówó ńlẹ̀ Yorùbá, tó ń bá rọ́mọ tó lágídí tínú ẹ̀ le, wọ́n á ní wọn ò ní sọ fọ́mọdé ẹ pé kó má dẹ́tẹ̀. Àmọ́ ìbéèrè náà ni pé ṣé o lè dànù gbogbo kí irú ọmọ bẹ́ẹ̀ ó lè máa rántí pé bó bá dẹ́tẹ̀, adẹ́tẹ̀ ìgbélu o, inú igbó wọn lè sí, kódà wọn ò forò sí ni. Ẹ já lọ wo fọ́nrán yìí ná, ká gbọ́rọ̀ lẹ́nu Oríyọmí Lúpo. Kí lohun tó rí lọ́bẹ̀ kó tó warú ọwọ́, kí ló ṣẹlẹ̀ láàrin wọn àtẹ̀gbọ́n ẹ̀ kó tó di tí wọ́n ń yọ ohun olóró fi léra wọn, kọ́rọ̀ ohun tó wá yọrí síkú láàrin àwọn méjèèjì. Ó ti yá, ẹ̀jẹ̀ àjọlọ bá bá padà dé ká mọ bí a fẹ́ tẹ̀sẹ̀ bọ̀ lórí ètò tòní.
Kí ni orúkọ ẹ?
Lúpo Oríyọmí.
Sọ̀rọ̀ sókè dáadáa.
Lúpo Oríyọmí.
Lúpo Oríyọmí.
Bẹ́ẹ̀.
Ó tó ọmọ ọdún mélòó báyìí?
25 years old.
25 years old.
Bẹ́ẹ̀.
Ọmọ ìlú wo ni ẹ́?
Ọmọ Ayédè Ògùn Waterside Local Government.
Ayédè, Ayédè wo ibo yìí?
Ayédè Ògùn Waterside Local Government.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ láàrin ìwọ àtẹ̀gbọ́n rẹ kó tó di pé o ṣá ẹ̀gbọ́n rẹ pa?
Ọ̀rọ̀ ogún bàbá mi, oko ọ̀pẹ tó gbìn sílẹ̀, òun ló ṣẹlẹ̀ tó dé di pé mo sá ẹ̀gbọ́n mi pa. Tó dé dẹ̀ di pé mo sá pa, òun náà ló kọ́kọ́ fi àdá tó fi ń threat mi láti bí ọ̀sẹ̀ kan tí mo ti dé inú ilé. Tó sọ pé kí n fi lé bàbá wa lẹ̀.
Ogún bàbá, ogún tí bàbá yín fi sílẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ni sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀yin mélòó ni bàbá yín bí?
Àwa seven ló bí.
Ṣé màmá yín nìkan ló bí fún bàbá yín ni?
Bẹ́ẹ̀, màmá mi nìkan.
Màmá, ipò wo ni wọ́n wà nínú ọmọ bàbá yín?
Ipò karùn-ún, five.
Ipò karùn-ún.
Bá.
Ipò kelòó lẹ̀gbọ́n rẹ tó sápá ẹ wà?
Ipò kejì.
Ipò kejì, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀.
Níjọ́ tó fẹ́ sá ẹ̀gbọ́n rẹ pa, kí ni àwọn nǹkan tó ti lò kó tó di pé ó sápa?
Mo fagbó lọ́jọ́ yẹn, mo dẹ̀ fa àwọn ice lọ́jọ́ yẹn.
Ó fa, sọ̀rọ̀ sókè dáadáa.
Mo fagbó lọ́jọ́ yẹn.
Ó fa igbó àti kíni?
Àti ice.
Ice.
Bẹ́ẹ̀.
Èwo ní jẹ́ ice ní tiẹ̀?
Ọjà náà.
Ẹ̀ ń sọ̀rọ̀.
Ọjà náà ni.
Ọjà náà ni.
Bẹ́ẹ̀.
Nígbà tó wá sá ẹ̀gbọ́n rẹ pa, ọ̀nà mélòó ló ti sá ẹ̀gbọ́n rẹ?
Ọ̀nà mẹ́ta mo sá.
Níbo àti bo?
Orí àtọrùn.
Orí àtọrùn.
Bẹ́ẹ̀.
Ha! Kí ni nǹkan tó fi sá ẹ̀gbọ́n rẹ pa?
Àdá mo fi sá.
Àdá ló fi sá.
Bẹ́ẹ̀.
O ti tọ́jú àdá yìí sínú ilé tẹ́lẹ̀ àbí?
Rárá o, àwọn àdá tó ń kó sínú ilé tó máa fi ń lọ sóko.
Tán máa fi ń lọ sóko.
Tó fi ń lọ sóko, tó fi ń kọ àwọn ẹ̀yìn.
Ní
Àwọn náà mo lò.
Àbí ijọ́ tẹ́gbọ́n rẹ yìí ti ń sọ ẹ̀, bóyá nìwọ náà ti ń pọ́n àdá yìí sílẹ̀?
Rárá o, mi ò pọ́n àdá kankan sílẹ̀.
Àmọ́ àdá yìí ti wà ń pípọ́n sílẹ̀ already.
Ó ti wà.
Ìdájọ́ wo ló ń retí látọwọ́ ìjọba? Ó yá, sọ̀rọ̀ sọ̀rọ̀, ìdájọ́ wo ló ń retí látọwọ́ ìjọba?
Ìdájọ́ mi, wọ́n máa gbé mi lọ.
Gbogbo ogun tó wá ń jà nítorí ẹ̀, níbo lo àwọn ogun yẹn wà báyìí? Só ti já mọ́ ẹ lọ́wọ́ báyìí?
Bẹ́ẹ̀.
Ogún yẹn ti wà lọ́wọ́ ẹ?
Rárá o.
Níbo lo àwọn ogún yẹn wá wà báyìí? Ǹjẹ́ wọ gangan jèrè ogún yẹn báyìí?
Rárá.
Ẹ̀gbọ́n rẹ ti kú ní tiẹ̀ báyìí. Sọ̀rọ̀.
Bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n rẹ ti kú.
Bẹ́ẹ̀.
Ìwọ ló dẹ̀ sápá.
Bẹ́ẹ̀.
Orúkọ ẹ lẹ́ẹ̀kan sí.
Lúpọ̀ Oríyọmí.
Iléèwé wo ló lọ?
Comprehensive High School, Ayédèògùn Waterside.
Tó ẹ káàbọ̀ padà. Ẹ má gbàgbé kẹ́ máa like, kẹ́ máa share o, kí wọ́n ó lè máa gbọ́ wa lákè, gbọ́ wa lóko, gbọ́ wa lọ́wọ́ rọ̀gùn àga ni, nítorí pé orí ètò náà la wà. Ọmọ Oòduà rèé. Ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu Oríyọmí Lúpọ̀ yìí. Nítorí ogún mọ́dún lé bàbá rẹ̀. Ṣẹ̀rí pọ̀pọ̀ ọ̀pọ̀ èèyàn ló wà tó jẹ́ pé wọ́n máa ń fi àìmọ̀kànmọ̀kàn, wọ́n máa fi ń ṣera wọn. Èyí tóun ṣe yìí, ó ti gbàgbé pé òun ti dájà ìran kan sílẹ̀ báyìí o, nítorí pé béèyàn bá ṣerú ẹ̀ àbí kéèyàn tó ṣerú ẹ̀ ní kí n sọ, ó jẹ́ kéèyàn ní inú tó máa rò, tó máa gbé kalẹ̀, tó máa rò pé tí mo bá ní kí n ṣe báyìí bẹ́ẹ̀ ni àtàyà àtọmọ ń kọ, ipò wo wọ́n fẹ́ wà àti pé ojú wọn fẹ́ máa fi wòyàn. Àmọ́ ó ti fẹ́nu ara ẹ̀ jẹ́wọ́, nítorí pé èèyàn ò ní wà lójú lásán kéèyàn ó hùwà kàtàn kó ṣẹ̀ máa lóun ò mọ̀. Àmọ́ nítorí kí wọ́n lè rí nǹkan lọ́dìí mọ́, kí wọ́n lè ríbi lọ́ọ̀rọ̀ ọ̀hún mọ́, nígbà tí wọ́n bí ó lóun lọ fagbó àti ice, lẹ́yìn tó túmọ̀ sí pé oró yẹn ti wà tẹ́lẹ̀, ohun tó fẹ́ wú jáde ló ń wá. Àmọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ àsọ̀bẹ́nu ṣọ́bẹ̀ ò ti ṣe ní tó fẹ́ ṣe ná. Ẹ̀gbọ́n ti ó ti dágbére fáyé nígbà tó ti lè gbàdá léèyàn lórí, tó ti lè gbàdá léèyàn lọ́rùn. Ó ti sọ fún yàn pé oru ẹ̀ mú ẹ lórí ilẹ̀ ni. Àwa ò dájọ́, ìdájọ́ ọrú yín ò sí lẹ́nu wa o. Àmọ́ ohun tó bá jọ òun la máa fi wéhun. Èpo ẹ̀pà wọn ló jọ pósí ẹ̀ lírí, bó bá jẹ́wọ́ ṣó o lè gbà. Gbogbo wa náà là gba, a kàn máa ń wò ó pé èèyàn kan jù wá lọ ni, àwọn tí wọ́n jù lọ ń kọ́ ààyè wo ni bí ó bá ṣẹlẹ̀ pé wọ́n náà bá lo agbára láwọn tí wọ́n jù lọ lórí ńkọ́, ṣé káwọn náà ò rokú sí ọ? Ọmọdé tó fẹ́ lọ sin ẹ̀gbọ́n ẹ̀ ní hòhò, tóun náà wàá má burú ẹ̀ dání.
Àwọn àgbà ńlẹ̀ Yorùbá ní òun fúnra rẹ̀ ti ṣàpèjúwe bóun ṣe fẹ́ kí jọ́ọ̀sì kú òun ó rí ni. As you lay your bed, so you lie on it. Ó ti jẹ́ bó ṣe jẹ́ o, àmọ́ kẹ́lẹ́ yìí jẹ́ ẹ̀kọ́ kó dẹ̀ jẹ́ àríkọ́gbọ́n fún gbogbo ẹ̀yin alágídí ọmọ tẹ́ ẹ ka ogún sí nǹkan pàtàkì, tẹ́ ẹ ka ogún sí kókó, tẹ́ ẹ ti dóńdó pé bóbi ò bá fi nǹkan lẹ̀ fún yín ẹ̀ ní dáyé yín ṣe, ẹ gbàgbé ni. Bí ẹ bá gbàgbé, Yorùbá ti sọ̀rọ̀ láti ìgbà ìpìlẹ̀ wá, wọ́n ní àtẹ́lẹwọ́ ẹni, wọ́n ní kì í tán ní jẹ. Ohun tí a kò bá jìyà fún, wọ́n ní ṣé kì í lè tọ́jọ́. Ohun abáfara ṣiṣẹ́ fún, ṣé òun ní pẹ́ lọ́wọ́ ẹni. Apálára ìgúnpá níyè kan, ẹ̀jẹ̀ ń dalẹ̀ ń bẹ̀. Bọ́yàn bá dára ẹ̀ lójú nílẹ̀ Yorùbá, àwọn àgbà tún bọ̀ wọ́n á ní onírà ẹ̀ kó tó ló léèyàn. Ọ̀rọ̀ pọ̀, àmọ́ eléyìí àsìkò ọ̀rọ̀ ò sí fún mi tí mo lè sọ. Ìyànjú wà tá lè sọ lórí tá lè gba àwọn èèyàn, àwọn ọmọ wa lórí irú ìwà bàjẹ́ báyìí. Ó torí pé o fẹ́ ṣá ẹ̀gbọ́n rẹ pa, o sì lọ gbé nǹkan olóró sára. Kédùmàrè ó máa ṣọ́ wa níbi àlámọ̀rí aburú tọmọ ẹ̀dá. Àṣẹ Èdùmàrè. Tó ẹja tẹ̀síwájú lórí ètò, àmọ́ ó ti wà lọ́wọ́ òfin báyìí o. Ọ̀rọ̀ ẹ ti já, ó ti débi tí ó ti dé gbangba yàwó, ojú ó ti wà lójú ojú táyé, ojú ọ̀gbagadè, torí pé èèyàn ò ní ṣerú ẹ̀ kó ní kó fi ó má dá sọ̀rọ̀ òun. Ṣé wàá mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tó fi bá ti wá dá sí, ó máa níbi tí, torí pé ó máa níbi tó máa fi ilẹ̀kùn ẹ̀ há. Àmọ́ wàá retí ọ̀rọ̀ bólóbó mi bá tún wá jáde lórí ọ̀rọ̀ yìí o lọ́jọ́ iwájú, lórí ọ̀rọ̀ Oríyọmí Lúpọ̀ yìí, á tún máa jẹ́ kẹ́ ẹ gbọ́.